Ní láyìn kò ní bàjẹ́ lẹ́ni. Master of game, ìwọ Maradona, àṣírí máa tó tú. Mo láǹfààní láti kí gbogbo ẹ̀yin ọmọ IYP n tó bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, gbogbo media, media alẹ́, media oko, èyí tó wà nínú DRI, èyí tó wà nínú Yorùbá Nation, èyí tó wà káàkiri, mo kí gbogbo wa lápapọ̀. Ìjà ò sí mọ́, ìjà ò sí, ìjà ò pé a máa máa yé, ìjà ò dára máa máa ṣe o, ìfẹ́ ló dára tó jàn mọ́ mi. Ìjà ò dára, ìjà ò pé ká máa máa já, ìjà ò dára ká yẹ ká máa máa já o, àlàáfíà ló pé jàn mọ́ mi. Gbogbo ẹni tó bá lálàáfíà wàá rí àánú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní àlàáfíà, tẹ́ fẹ́ àlàáfíà ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin pátápátá báyìí, ẹ máa bá àánú Ọlọ́run pàdé. Welcome, how are you? Your hands free. Ẹlẹ́ gbogbo ẹnikẹ́ni tó bá ti lálàáfíà, tó ń fẹ́ àlàáfíà fún ìran Yorùbá, ẹ bá àlàáfíà Ọlọ́run pàdé, ẹ̀mí gúngàn Ọlọ́run bá yín pàdé. Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin media pátápátá, gbogbo ẹ̀yin media Yorùbá Nation, gbogbo ẹ̀yin media tí ẹ fẹ́ àlàáfíà ní DRY, wọ́n tó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ dọ́là, Ògo Adúláwọ̀, Mass TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí dórí Wálé Àlè àti dórí àwọn media tó ń fẹ́ àlàáfíà fún ìran Yorùbá. Àlàáfíà ò ní fi lé yín sílẹ̀ o. Ọ̀dẹ̀dẹ̀ yín kú ò ní fọ̀dẹ̀dẹ̀ yín ṣe bùgbé. Àìsàn ní wáyé kọ̀ kò ní wáyé rí o. Á dára pẹ́ kọ̀ọ̀kan. Ìyàwó Táíwò Ọlámídé, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Mo fẹ́ kí gbogbo wa ká ní ìgbàgbọ́ kan pé àlàáfíà ṣe pàtàkì lórílẹ̀‐èdè wa. Ṣẹ́rẹ́ yín media tí ẹ wà ní ìdàkejì, mo mọ̀ pé ẹ pọ̀ púpọ̀ púpọ̀. Mo dẹ̀ rí pé ọwọ́ greeting, ọwọ́ àlàáfíà, ọwọ́ peace tí mo nà, tí mo ń sọ̀rọ̀ lórí peace, mo rí pé ó kàn yín, mo rí pé ẹ ń wò mí. Kí ni mo sọ yìí? Mo rí pé ẹ ń wo program mi. Gbogbo nǹkan tí mo ń sọ ń bí pátá, kò sí ìtẹ́ ẹ̀ gbọ́. Gbogbo ẹ̀yin big big media, mo fẹ́ lè sọ pé mi ni mo kéré jù láàrin yín, nítorí pé ẹ̀yin media yìí, gbogbo ilẹ̀ lórúkọ tí ayé mọ̀ yín ká. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo yín lẹ ń fẹ́ ìṣọ̀kan àti òmìnira, gbogbo yín lẹ ń fẹ́ peace fún ilẹ̀ Yorùbá, tí ìyẹn kó bẹ́ẹ̀ fi ẹ̀gbọ́n wà. Ṣùgbọ́n omi lè pọ̀, omi lè pọ̀ ju ọkà lọ. Sámi rọ̀, káàbọ̀ sórí ètò. Kí ni mo sọ yìí? Omi lè ṣe kí ni? Omi lè pọ̀ ju ọkà lọ. Gbogbo ẹ̀yin media yẹn pátápátá, gbogbo wa ní kẹ́ ẹ jẹ́ kájọ pa ìmọ̀ pọ̀, kájọ béèrè fún àlàáfíà, ìṣọ̀kan. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ pariwo wípé kí ló ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ àjọ pariwo wípé Democratic Republic of Yorùbá. Tá a bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lóun fẹ́, àá rí ní aláṣejù bàbá àṣeṣá, nítorí pé ilẹ̀ yìí, ilẹ̀ Yorùbá, ilẹ̀ olómìnira, ilẹ̀ gbogbo wa ni. Kí ni mo tún sọ yìí? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ gbogbo wa ni, kì í ṣe fún ẹnìkan. Wọ́n dẹ̀ ní má fokò mi dáná oníjọ kan là ń kọ́. Gbogbo ẹni tí ò bá ti wá fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, àlàáfíà kò di fíàfíà nínú ọ̀dẹ̀dẹ̀, kò di fíàfíà nínú ilé ẹ̀, kò di fíàfíà nínú ọ̀nà ẹ̀. Ẹni tí ò bá ti fẹ́ àlàáfíà forí ìran ó tún fẹ́ ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Democratic Republic of Yorùbá. Ṣé wá rí ẹ, gbogbo ẹ̀yin media tí ẹ jẹ́ media Yorùbá Nation, òmìnira 2022, títí tó ṣe wá fi dórí Democratic Republic of Yorùbá, ìjà ò pé ká má ṣe jà. Gbogbo yín náà ní signal kan lórí ọwọ́ reconciliation tí a ń bá lọ yìí, ó ti kàn yín, òun lè ṣe fọwọ́ lẹ́rán. Ṣùgbọ́n mo gbọ́ complain lórí ẹnìkan nínú wọn lénìí. Ẹnì yẹn sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ mọ́rọ̀ yẹn jáde pé ẹ̀ ń gbà tí bàbá Wálé Àlì jáde, bàbá Wálé Àlì ń sọ̀rọ̀ lórí reconciliation àti peace, which tó jẹ́ nǹkan tó dáa. Gbogbo wọn náà ló sọ pé àwọn rí inú mi, àwọn rí ọkàn mi, àwọn rí pé máa yìí kì í ṣe pé bí wá pé ó ń ṣe lórí ẹ̀tàn, ó fẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà kó jọba ní ilẹ̀ Yorùbá lóòótọ́ lóòótọ́ láàrin àwọn ọmọ Yorùbá ni. Mo ti kí àwọn Yorùbá Unity, bàbá Àdúwọ́lá, ẹ máa dá gọ̀jọ́gọ̀jọ́ o. Ìdè pé kì í ṣe pé bí wá pé bàbá Wálé Àlì ń ṣe pẹ̀lẹ́gàn tàbí pé bí ó ń gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, tó ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá. Ẹ̀yin brother and sister mi tí ẹ rí mi tán, tẹ́ ẹ wò mí, ṣé rí ẹ̀dá kan kì í mọ̀ ọ́rìn láyé yìí kí orí má jìn àbí kí orí má mì. Bẹ́ẹ̀ náà ṣe ń jókòó lọ́hùn làwọn náà ń jókòó padà. Ṣùgbọ́n mo ti sọ nínú ọ̀rọ̀ mi pé mi ò ṣetán láti bú ẹnikẹ́ni mọ́ tàbí láti sọ̀rọ̀ àlùfàǹṣà séèyàn kẹ́yàn mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀tẹ̀ sílẹ̀, kó lọ forí ara ẹ̀ gbé fúnra rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dẹrù ọ̀tẹ̀ sílẹ̀, kó lọ ṣe kíni? Kó lọ forí ara ẹ̀ gbé. Ọlọ́run àléyìn tàwákálì tó ìbádìí yẹn fáàní. Ọlọ́run Olódùmarè oníkanṣo ni mo fi gbogbo ara mi tì báyìí. Mi ò lóògùn, mi ò léwé, mi ò légbò, mi ò ládáhùn ṣe kan.
Kò sónífá fún mi, ṣùgbọ́n alayhi tawakalitu, mo gbé ọkàn mi lé Ọlọ́run Olódùmarè. Òun ni mo fi gbogbo ara mi ti. Ìyá Adéwùnmí, mo ti kí yẹn máa dá gọjọgọjọ. My sister, kò ní bàjẹ́. Ẹ̀yin pẹ̀lú gbogbo àwọn èèyàn yín ní Dubai lọ́hùn. Ojúre la fi ń wowó, ojúre la fi ń wẹ̀ lálẹ́ kẹ́yìn. Ìwà tí fìtílà bá ti wù tí ò dára, Ọlọ́run Olódùmarè, ọba mi Òdùmarè, ọba mi Òṣùmàrè, àfọwọ́ rẹ̀ á fi tún gbogbo yín ṣe tí ò ní kù síbi kan. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, á dára fún gbogbo yín o. Gbogbo ẹ̀yin silent watcher tẹ́ ń wo Wálé Àlè, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, á dára fẹ́ni kọ̀ọ̀kan yín. Ẹ̀yin èèyàn wa yìí tẹ́ wá jẹ́ gbogbo ẹ̀yin big big media, ẹ̀ ń wò mí, mo lè gbọ́ nínú ọ̀rọ̀ yín, kò wá ní bàṣì jẹ́ fún yín o, nítorí pé nínú care reconciliation pẹ̀lú peace tá à ń wí, gbogbo ilẹ̀ máa ṣe fẹnu ara yín báyìí, la máa jọ pawọ́pọ̀, la máa jọ gbé DRY síta. Àjọ máa pawọ́pọ̀ jọ gbé adélé àbí lọ pàdé adélé ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ṣé rí pé ìṣọ̀kan àti òmìnira, àlàáfíà pé kò níjọba láàrin àwa Yorùbá yẹn, ó di dandan lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Adìẹ ṣẹ̀mí, adìẹ bẹ, adìẹ dàbí lóògùn nù máa fọ lẹ́yìn. Ìyẹn kì í ṣọ̀rọ̀ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá kì í jàjà pajú dé. Lágbájá mi ò fẹ́ bá ṣe, tàmẹ̀dù mi ò fẹ́ bá lọ. Mo ní ẹyẹ sọ bẹ́ẹ̀ mọ́. Ilẹ̀ Yorùbá kì í ṣe tẹ̀yìn nìkan, gbogbo alájọ ní. Wọn ló fi jẹ́ pé IYP, àwa Indigenous Yorùbá people, àjọ ní ilẹ̀ ní àjẹjọ ní ọ̀nà ní. Ṣẹ́ni gbogbo ẹ̀yin master of the game, Maradona, àṣírí máa tó tú o. Nǹkan ẹ̀kan tó dá mi lójú ni pé ìjọ tí òyìnbó ti ń fi, ìjọ tí a ti ń fi, tó òyìnbó ti ń fàwọ̀ tó ń gọran jẹun, kò kú fọ́rí. Gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, gbá wo, ẹ ń gún mi ní kẹsẹ̀, ẹ ń gún mi lọ́kọ̀, ẹ ń gún mi ládàá, ẹ ń gún mi ní kọ̀ọ̀kan, ẹ ń fẹ́ kí n sọ̀rọ̀ jáde, mi ò tí ì ní sọ̀rọ̀ jáde. Ọgbọ́n ń bẹ nínú arọ, ẹsẹ̀ ni ò jẹ́. Ṣé ní gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kẹ́ lọ fọkàn balẹ̀. Àlàáfíà àti ìṣọ̀kan máa jọba ní ilẹ̀ Yorùbá tí ò sẹ́nìkan tó lè disturb ẹ̀. Láàrin àwọn ọmọ òtùfẹ̀, igi kan kì í dágbó ṣe. Àwa mẹ́jọ kan ò lè lọ kóra síbi kan, tàbí kéèyàn kan lọ dá lé ṣóńṣó síbi kan kó lóun ṣe ìlú lórí wa, tàbí kóun gbà nǹkan kan, òun ti ṣe gbá, òun ti ṣàwò, tó jẹ́ àtọ́nílé àtàlejò. Ńgbà tí àwọn kan search lọ lánàá pé kán lọ wo map of the Yorùbá tọ́nà wà nínú African map, nǹkan tó wá lọ síbẹ̀ ọ̀tọ̀ ni nǹkan tó wá lọ, ọ̀tọ̀ ni nǹkan tó bá. Ṣé gbogbo yín ìjọ dá yín lójú, ẹ̀yin èèyàn wa, pé kí ni banner tí a ṣe ńgbà tá a fẹ́ kíya ìyá Tayo Brown kó wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, tí àwọn ará bí lọ compromise ẹ̀, tán lọ yí padà, tán lọ tamper, tán lọ alter àwọn nǹkan kan bẹ̀, tán fi lọ gbé word yẹn síta? Ṣé ẹ mọ̀ wípé àwọn aláburú lọ́wọ́ tí a ń sọ̀rọ̀ wọ̀nyí, tí wọ́n rí nǹkan kan gbé jáde nínú gbogbo the whole document lórí ọ̀rọ̀ Yorùbá, wọ́n rí document kan fi síbẹ̀ lórí ọ̀rọ̀ kíni, lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ IYP? Ṣé ẹ mọ̀ pé lọ ara wọn lọ hang kíní yẹn sórí ẹ̀ kí náà ti ń pè orí Google wọn? Gbogbo ọ̀rọ̀ tí Wálé ń sọ ń bí òun lè fọ́rí wọn, àní orí máa fọ́ yín kú ni. Ẹ̀yin abòṣì lẹ́yìn, abòṣì lẹ́yìn ẹsẹ̀ yóò tí ì ṣe tán láàrin ọjọ́ 5 tí n bá jókòó program, wàláhì, ẹlòmíín inú yín máa sá lọ. Ṣùgbọ́n wọ́n ní ọmọ kì í kú lọ́wọ́ oníkọlà. Ọmọ kì í ṣe kíni, ọmọ kì í kú lọ́wọ́ oníkọlà. Ẹgbọ́n tí mo sọ yìí, ńgbà tẹ́ kẹ́ ẹ̀ rí nǹkan méjì ṣe ọ̀rọ̀ Wálé Àlè. Wálé ní ìṣòro yín, Wálé ní Nigerian government ń sìn, Wálé ní òun ní ẹni tó jẹ́ pé Wálé ló wà pẹ̀lú ẹ ti mọ ẹni yẹn lọ́hùn, ẹni tí bí ẹnjìnìà Ṣèyí Mákindé. Wálé ló kó àwọn ọmọ Adélé, ló kó àwọn sójà Adélé, ló kó àwọn sójà Democratic Republic of Yorùbá. Wálé ló kó wọn sí ṣé Ìyàgànkó àbí báwọn náà ṣe ń pè nìbàdàn. Wálé ni àní ẹ síìkì tẹ̀yàn kan ṣẹ́ni. Ọjọ́ tí mo ti gbọ́n ní street yìí, ṣáyé àyè gbà mí street ní lérí ẹ̀yìn Saka Tinubu Memorial School ní orílẹ̀ Agége, ní àyè gbà mí street ní ẹ̀yìn orílẹ̀ Agége, níbi iwájú ilé òbí bus stop, kó tó di pé a máa dé Olúfúnláyọ̀ bus stop. Ojú mi báyìí ló ṣe táwọn èèyàn kówó sórí Kùránì, àáfàá dẹ̀ búrò dẹ̀ kówó dẹ̀ lọ́nà. Ìjọ yẹn ni mi ò ti gbọ́ ọ̀pọ̀ èèyàn gbọ́. Ìwọ tó bá ti ń sọ fún mi, tó bá ti ń fi Jésù búra púpọ̀, mi ò ń gbà ẹ́ gbọ́. Ìwọ tó bá ti ń fànàbì búra púpọ̀, mi ò ń gbà ẹ́ gbọ́. Ìwọ tó bá ti ń sọ pé àwọn oníṣègùn tẹ̀ tó máa ń bẹ̀rù díẹ̀, tó rán mọ̀ pé àwọn òrìṣà yẹn lè ṣàwọn léṣe, wọ́n máa ń bẹ̀rù. Ṣùgbọ́n nínú ẹ̀sìn àjòjì méjèèjì tó wá sí ilẹ̀ Yorùbá, Christian, Muslim, kò sí búra kan tó lè búra fún mi bẹ́ẹ̀, màá gbẹ̀ gbọ́ díẹ̀, nítorí mo mọ̀ pé ọ̀pọ̀ ń pọ̀ Ọlọ́run, torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ọ̀kan ṣoṣo, òun ni bàbá tí ń bẹ lọ́run, òun ni God of mercy tó máa ń lójú àánú fáwọn èèyàn. Wọ́n dé, àwọn èèyàn dẹ̀ máa ń ṣe kíni, Wọ́n máa abuse ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìyàwó Abigail Kọ́láwọlé, ẹ̀kọ́ ilẹ̀ ìyá mi, kò ní bàjẹ́ fún yín. Mi ò ní wá yín tí o. Ànímọ́ ànímọ́ lóníkòrògùn láṣọ títí ẹ̀yà Bọ́sẹ̀dé tó sìn àti ìdáhùn náà bíi lẹ́nìí. Ìdí èyí, gbogbo nǹkan yìí, ìjọ yẹn ni mo ti ní ìgbàgbọ́ pé àwọn tó ẹ bá ti ń gbọ́, mo bí ọmọ kan, wàláì, tó bá ti ń pè wàláì bàbá, wàláì tẹ̀lẹ̀ súnmọ́ mi láì, wàláì mo fọgọ́ta àlùkùrán búra, ẹ tètè mọ̀ pé irọ́ ló ń pa. Wàláì, Ọlọ́run Olódùmarè tó dá mi, tó bá ti ń sọ pé wàláì, Ọlọ́run, Ọlọ́run gbọ́, wàláì, irọ́ ló ń pa o. Tẹ́ ẹ bá dúró síwájú ilé, tẹ́ ẹ bá lọ ṣe mistake, tẹ́ ẹ dúró síwájú ilé tó ní pé iwájú ilé lẹ́wà, ẹ tètè lọ sẹ́yìn kùlé kẹ́ ẹ lọ yẹra yín wò, irọ́ ló ń pa o. Tí ó bá sọ fún yín pé nǹkan yìí, remote control lélẹ́yìí, tó bá sọ fún yín pé ₦1 náà ń ta nǹkan yìí, tó bá ti lè pé wàláì tàláì, Ọlọ́run bá ń gbọ́ sí tí àlùkùránì ń gbọ́, ẹ mọ̀ pé ₦1 tó pé kíní yẹn, ẹ wá lọ sórí 60 kọ́bọ̀, 75 kọ́bọ̀. Tẹ́ ẹ bá tún ṣọ́ra, á tún ra nǹkan yẹn lójú yín bẹ́ẹ̀, á dẹ̀ á ya fọ́tò ẹ̀ lójú yín, á dẹ̀ gbowó yẹn padà. Ìjẹ́ gbọ́, á gba owó yẹn padà. Mo ní kan náà, bẹ́ẹ̀ bá wọnú ilé ẹ̀, nínú ilé ọ̀dọ̀ ẹ̀ báyìí, lóbìnrin, ó tẹ́ ìtẹ́sílẹ̀ gbọ́ ọ̀rọ̀ báyìí ni, ó kó tẹ̀síù kàndùkàndù, tẹ̀síù ẹ̀ fẹ́ẹ̀ tó 10 pẹ̀lú Kùránì ló wà lórí ìtẹ́ ẹ̀ ń bẹ̀. Ṣé kò fọ́ ní sí ló wà lórí ìtẹ́? Ó lé ní tó bá ní fa, tó bá ní ẹ káàárọ̀ ń bẹ̀ o. Tẹ́ ẹ bá tí ilẹ̀ bá mọ́, tẹ́ ẹ bá lọ ṣe mistake, tẹ́ ẹ lọ yẹ ohun tó ń ṣe wò, àbá títí ń jẹ́ olè, oníjìbìtì ni. Ẹ ti ríbi téèyàn, irú ẹni tí mo ń sọ yìí, ó ń ṣe mí, ó ń gbà mí. Ẹ ti ríbi tẹ́ ẹ ti gba prepaid meter fún yàn rí, tẹ́ni ẹ kàn lọ sanwó bíìlì lásán, tí ò sanwó prepaid meter, ó kówó yẹn, ó kó náà. Nílùú òyìnbó ń bí tí mo wà, mo ní site kan tí mo fẹ́ gba mítà sí, lọ gba 170,000, lọ bá mi gba prepaid meter. Kí ló ṣe? Ó kàn lọ register sórí kíní lásán, ó kó prepaid meter lọ. Ọjọ́ tá a fẹ́ so ná, ọjọ́ tá a fẹ́ so ná, bí wọ́n bá ti fẹ́ so náà ni ẹ ọmọ yẹn, kí ló fẹ́ so mítà fún ẹ? Ọmọ máa ń ṣàjẹ. Níjọ́ tí wọ́n tọrọ wádìí rẹ̀, tí wọ́n á padà lọ ni mo rí pé kò sọ kọ́bọ̀ pé ń sìn olórí kó. Ẹ bá ti rí ẹ̀yìn kan tó bá ti ń fi Ọlọ́run ọba búra púpọ̀, bó bá ní òun ọmọ ànábì Muhammad sallallahu alaihi wasallam, tàbí tó bá ní òun lọ́mọ òjíṣẹ́ Jésù Kristi pé kọkàn, ẹ wo dáadáa o, gbogbo ilé ayé wọn nínú àyànjẹ, nínú àtúnjẹ òun náà wà lórí irọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹni tó bá ti sọ pé òun ò fẹ́ peace nínú ìrìn àjò tá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, tíjà ń ṣẹlẹ̀ lọ́tún, tíjà ń ṣẹlẹ̀ lọ́sì, láàárín àwa media, láàárín àwọn tó jẹ́ olórí tàbáwọn aṣáájú, tó dẹ̀ jẹ́ pé igi kan kò lè dágbó ṣe, táwa ń pèpè fún peace, tí wọ́n kan á lọ jókòó síbi kan, ó lọ jókòó gẹ́ngẹ́, tó bá ti dálẹ̀ tán, dáńbí òun wàá dálẹ̀, wàá dẹ̀ wàá kàn kóòdì àwọn ọmọ Yorùbá. Tó bá ti kóòdì wọn, international 419, wàá kóòdì ọmọ Yorùbá. Tó bá ti kóòdì ọmọ Yorùbá, wọ́n máa padà, wọ́n mórí wọnú ilé odidi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n sì máa jà ràn ìràn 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 lórí ìyẹn títí tí gbogbo nǹkan yẹn. Wọ́n ti tún fi àbùkù kan àti ẹ̀gbin kan lọ yín sìn. Ṣùgbọ́n ohun tí mi ò ṣe tí ìfẹ́ sọ̀rọ̀ ni pé kò ní jẹ́ pé kò dẹ̀ sí bí àṣẹ ní gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ṣì máa padà gbọ́ lẹ́nu Wálé Àlè. Kí ni mo sọ yìí? Kò sí bí àṣẹ ní gbọ́ búburú látẹnu abọ́ rẹ̀, nítorí pé à ń kí à ń sa ẹ ń sọ pé ẹ̀mẹ́ni tó kú, ẹni pé ká má sọ̀rọ̀, ẹni ká fi ọ̀rọ̀ lẹ̀ ká máa wò. Ọ̀jọ̀gbọ́n kan, mi ò mọ ibi tó ti wá, tó ń sọ pé Wálé Àlè kọjá àyè ẹ̀, ó máa lọ jẹ́jọ́. Mo sọ́ọ̀rì, mi ò fẹ́ pass sọ́ọ̀tì sẹ́ni yẹn, nítorí pé mi ò mọ bó ṣe jẹ́, nítorí pé ẹ fún mi lórí níwèé òfin Democratic Republic of Yorùbá. Ẹ̀yin ọmọ IYP, àti gbọ́nsìn tán ní gbogbo lẹ́tà, àwọn kọ lẹ́tà, àwọn gbé lẹ́tà lọ sí gbogbo 50 something, bó dẹ̀ jẹ́ 300 country in the whole world náà gbé lẹ́tà lọ. Fine, ó sò dáa púpọ̀ jù. Wọ́n dẹ̀ ní colouring àti kọ̀ọ̀kan làwọn fi ṣe àtìgbà àtàwò. Now àwọn ọmọ wa wà ní Agodi prison, wọ́n náà wọn ò ní fún wọn lówó mọ́. Wọ́n ní kẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa lọ dáwó mi, $500,000, equivalent billions of naira, billions of naira, more than billions of naira, millions of naira tó wà lórí ẹ̀, torí owó yẹn lé ní $500,000. Gbogbo iye owó tó ná fáwọn ọmọ akọgun wa, tá a bá ní kan ṣe estimate àti gbá àtàwọ̀ àti kòkò àti ṣàsùn, ẹja pè ní $10,000. Tá a bá ní $500,000, tó bá ná $10,000 fáwọn ọmọ ológun wa, ibo ni $490,000, ibo ló wọ̀? Ọdún náà mo mọ̀ pé gbogbo ìtàn ṣe mú wa yẹn, wọ́n gbé yẹn wá, wọ́n wá fi lu ẹ̀yin ọmọ Yorùbá wò. Ẹ̀yin bingo, ẹ pọ̀ o, mi ò ní dẹ́nikẹ́ni yín sílẹ̀ nìyí. Èmi lọ̀gá gbogbo yín, torí pé mi la gbẹnu sọ fún ẹ̀yin tí ẹ lè sọ̀rọ̀. Ìyẹn ni mo ṣe pera mi lọ́gàá yín. Màá wá mú ọ̀rọ̀ yìí jáde. Ẹ̀yin bingo, ṣé ẹ mọ̀ pé wọ́n ti tún kóòdì yín sìn? Ẹ gbẹ́dọ̀ jáde.
Ẹ ti mọ̀ pé reaction yín náà fẹ́ wò. Ṣé owó yẹn, ṣé ó tóbi lójú yín? Ṣé ẹ mọ nǹkan tí ẹ fowó yẹn ṣe ṣá? Ìjọ hàn sí wa. Ìwọ ò lè bínú wọ bíngò, ìwọ dìdìrìn. Wọ́n ti tún gbé yẹn jáde, wọ́n ti fi lọ̀ wá wò báyìí ń sìn. Wọ́n ti mọ̀ pé tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó yìí, kẹ́ ẹ question wọn, kẹ́ ẹ query wọn lórí ẹ̀. Èyí tó wá gbé jáde pé kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ sí ní lọ dáwó yẹn, tẹ́ ẹ bá wá dáwó síta ọ̀hún nígbà tẹ́ ẹ ti gbọ́, ẹ ṣáà ti náwó tibí tó wà ńlẹ̀ tán. Ẹ̀yin lẹ̀ ṣetán láti gba láti lọ pàdé Adélé nítorí pé kò sí owó ńlẹ̀ tẹ́ fẹ́ lọ fi pàdé ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbẹ́dọ̀ lọ sún tòbí yín. Ó ń ṣe mí, òun gbà mí. Gbogbo bíkíbi tó bá dé nínú iṣẹ́ tó ń ṣe, òun ni kàn jẹ́ ká mọ̀. Ọ̀n gbọ́dọ̀ dá lúdò oore gbogbo òrìn àjò wa, àìsùn wa, ìgbowó wa, ọ̀n gbọ́dọ̀ dánù. Wọ́n ti tún ní account míì síta ń sìn tá ń gbọ́ $500,000, more than $500,000 àtowó tán yá. Kò sí iye lẹ́tà tán lè gbé, kò sí iye lẹ́tà tán lè kọ nídìí owó ọdún yìí tán máa fi $100,000 tán máa fi gbé correspondent. Ẹ gbọ́, tán máa fi ṣe kíni, tán máa fi gbé correspondent kan, ìbáà jẹ́ 50 page, ìbáà jẹ́ 100 page, ìbáà jẹ́ 300 page. Out of 300 pages or 50 pages, èwo ló hàn sáwọ ọmọ Yorùbá, àwọn ọmọ DRY? Èwo la rí nínú lẹ́tà yẹn? Nígbà tí ẹni ẹ fẹ́ kọ lẹ́tà sáwọn ọdún kan, á bá pàdé lórí website wọn tán náà wọ́n ní. Ṣé ẹni wọ́n ti gbélé ìwá o? Ṣé ẹ mọ̀ pé jẹ́jẹ́ ni mo jókòó lẹ́nu náà ń dọ́gbọ́n náà lọ ṣépè ní horo náà ń ṣe kankan. Àní mo fẹ́ tì wọ́n, mo fẹ́ sọ̀rọ̀ sí wọn, mo fẹ́ kán dárúkọ wálé. Ó ní nǹkan tí mo dá dúró lé lórí. Gbogbo ẹni tó bá ní àsínbẹ̀ àwágbọ́n àfihàn pé a máa rúgbá. Wọ́n ní adẹ́tẹ̀ ò lè fún wàrà, ṣùgbọ́n adẹ́tẹ̀ lè tọwọ́ bọ̀. Ẹgbọ́n tí mo ń sọ yìí, ṣé ní gbogbo ẹ̀yin ọmọ Democratic Republic of Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ indigenous Yorùbá people tẹ́ ẹ wà, gbogbo alájọ dá owó. Ó ní 5 million wà ńbẹ̀, ó ní 10 million wà ńbẹ̀, ó ní $10,000 wà. Àwọn èèyàn lọ yáwó, wọn lọ yáwó. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ṣe ń ṣẹlẹ̀ yìí, fallacy ni o. Wọ́n fẹ́ lò yín wò torí pé account tó ń jù síta ń sìn, wọ́n mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá ò ní dáwó síbẹ̀. Owó tilẹ̀ tó dẹ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n ṣe máa ní owó yẹn lọ ni àwọn ti náwó yẹn. Ṣùgbọ́n mo jẹ́rìí ẹni tó gbé dání kò lè náwó. Bàbá Fálétí, àbí bódẹ̀ jẹ́ bàbá Fátádé lórúkọ yín, bàbá Fálétí, gbogbo ọmọ Yorùbá náà ń wo ọwọ́ yín o. Ìjọ tẹ́ ti ń fa àwọn òyìnbó jẹun kò fọmọ yín lọ́wọ́ rí. Àbọ̀ ọ̀rọ̀ dẹ̀ náà ń sọ fọmọlúàbí. Reputation yín tẹ́ ẹ ti ní láti ilẹ̀, ẹ tètè pé àwọn tó bọ́ síta tó ń sọ pé owó olè ti tán, 500,000 ti tán. Embassy yẹ embassy tẹ́ ẹ bá rent ní world tẹ́ ń sanwó ẹ̀ fún Democratic Republic of Yorùbá, ẹ já mọ̀ àtàwọn kankan. Àdémi ò ní dákẹ́sẹ̀. Ìwọ tó bá dẹ̀ wá mìíràn gidi tí ó yẹ kọ́rọ̀ tí mo ń sọ yìí, ó ń bí ẹnu alálá alálá apalẹ̀ ò ní pé kò ní pé kó ẹ̀gbọ́n yín ò lè ní pé kó yín má dùn. Ṣé wọ́n gba adìyẹ lọ́wọ́, wọ́n gbà yín, wọ́n gbà yín lọ́wọ́, wọ́n gba adìyẹ lọ́wọ́ kó náà jẹ́ kó ń rà kìtàn lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ indigenous Yorùbá people, èyí tó fi ọ̀bọ lọ wáyìí tó, èyí táwọn tó pera wọn leader yìí tó fi ọ̀bọ lọ́mọ Yorùbá yìí tó, ọ̀n bá wa sọ bẹ́ẹ̀ lánàá. Àwọn yìí náà ló ń kó àwọn èèyàn dànù, àwọn èyí náà ló ń yọ àwọn èèyàn dànù, àwọn èyí náà ló ń sọ pé nìkan kì í ṣe ọmọ IYP, kì í ṣe ọmọ ilẹ̀ Yorùbá. Èyí tó ṣe yìí ó tó, èyí tó ṣe ó tó. Wọ́n ní Mark Fokomi dáná ọjọ́ kan lèèyàn ń kọ o. Èyí tó ṣe lórí ọmọ Democratic Republic of Yorùbá, lórí ọmọ àwa indigenous Yorùbá people, ó tó gẹ́ẹ́ níbi tó bá dé yìí. Wọ́n ti tún gbede o, wọ́n ní owó ti tán o, account mi náà tún gbé jáde o. Agbé adélé wọlé. Kì í ṣe pé nínú owó tá à ń sọ yìí, ilé màmá Mark Balógun tó ń wó ilé mẹ́fà sílé méje nínú compound ìyá yẹn, kì í ṣe pé wọ́n ti kọ́lé yìí padà o. Ilé alájà Shakirat Akilapa tó ń wó pẹ̀lú mọ́ṣáláṣí, ọ̀hún kọ́lé yẹn padà fún un. Báwo ni 500,000 to $600,000? Ṣé ẹni ẹ fẹ́ fi mí sẹ́wọ̀n ni? Mo ti dúró láti jẹ́jọ́. Gbogbo yín náà bẹ́ẹ̀ ṣe ń record mi náà, lèmi náà gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ní káwọn program yín kọ́ máa sọ, lèmi náà ń pààyè sínú àkáì mi. Àwọn ọmọ Yorùbá dẹ̀ máa béèrè lọ́wọ́ yín pé kí ni Wálé Àlì ṣe fún yín gangan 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 tẹ́ ẹ fi ní bóyá ó ṣẹ̀yìn. Ẹ̀yin ọmọ DRI, mọ́rẹ́yìn 87 people níbí, 89 ló dàbá yìí tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé mo lòdì sófin ilẹ̀ Yorùbá? Ẹ dá mi lóhùn. Tí n bá ti lòdì sófin ilẹ̀ Yorùbá, ẹ sọ fún mi pé yes. Ṣùgbọ́n tí mi ò bá lòdì sófin ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n máa rí, ẹ jẹ́ kí n máa rí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Tí n bá ń sọ ohun tí ò yẹ, ẹ̀yin èèyàn wa, ẹ bọ́ síta, ẹ sọ̀rọ̀ jáde. Ẹ jẹ́ kí n máa rí pé ẹ no, no, Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá jẹ́ pé ó bá lòdì sófin Democratic Republic of Yorùbá tàbí òfin indigenous Yorùbá people, nítorí pé advanced country la wà, kò sí ọ̀rọ̀ bí ọmọdé bá jáde síta lẹ́ni tó bá bú Starman, kò sí ẹnikẹ́ni tó lè sọ pé ó máa lọ jẹ́jọ́. Ṣé ẹni máa ṣe ń torí yín bàbá yìí, ìfẹ́ àfọ́jú tẹ́ ẹ kàn máa dédé nífẹ̀ẹ́ èèyàn kan, tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ leader líjù, leader yẹn wá tì yín má bẹ́, á wá máa kó yín níkù, á máa kàn yín kù, á máa tẹ̀ yín lórí mọ́lẹ̀ báṣu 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 báṣu. A ti gbàdélé wọlé. Ọmọkọrẹ Mobọ́lájí Ọláwálé Ọmọkọrẹ, òun ló yẹ pé kó máa address wa. Ẹ já béèrè, níbo ni Mobọ́lájí Ọláwálé Ọmọkọrẹ wà láti bí oṣù bíi 11 àbí láti bí oṣù bíi mélòó kan láti last year? Ibo lọ Ọmọbọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, ibo ló wà tí ò fi jáde sọ̀rọ̀ mọ́? Ìbéèrè tún lè léyìí, torí pé òun ni interim president, interim, kí ni ká ti pè, prime minister. Òun ló yẹ pé kó máa address wa. Leader tó ń address wa yìí abuse gbogbo wa tèpètèpè, ló ń gbowó ọjà lọ́wọ́ gbogbo wa ni. Èpè ní leader eléyìí wá ń ṣẹ́. Èpè ní leader tó náà ń govern wa yìí, òun jẹ́ leader èpè. Bí a bá gbọ́ voice message bíi 15, ọ̀rọ̀ àti ọ̀rọ̀ ọ̀jẹta, ọ̀rọ̀ jẹrin, ọ̀rọ̀ ọdún tó kọjá, òun náà la máa tún gbọ́. Ọ̀rọ̀ tí wá débi, ó ti débi tó lóògùn ti ń sà láti challenge, láti béèrè pé kí ni àwọn ọmọ akọgun ṣe tá a kó lọ sínú DRY? Kí ló dé tí ìyá Dúpẹ́ Onítìrí ní òun ò ní fún wọn lówó mọ́? Màmá, ibo lẹ kó $500,000 owó ọmọ Yorùbá, ibo lẹ kówó yẹn sí? Ṣé màkà ń bá yín jẹ́ létí? Àwọn media yín lẹ̀ ti bá síta ti nígbà tí ìyá ti lè sọ pé òun ò fún wọn lówó. Ṣé àwọn yẹn lẹ́nu ọ̀rọ̀ ni? Àwa náà, ẹ jẹ́ ká tẹnu bọ̀rọ̀ kí gbogbo ọlọ́ba, gbogbo di ọmọ Yorùbá táwọn silent usher tó ń wò wá kó wá mọ bí tẹ́ ẹ bá dé, kọ́mọ bẹ́ẹ̀ ṣe burú tó. Ó rí ipa akọ̀ṣì wà lórí pé a sì ń sọ̀rọ̀ pé agbẹ́jọba wọlé lẹ tí ń hùwà báyìí. Tẹ́ ẹ bá wá dórí position tán pátápátá, kí ni ohun tẹ́ ẹ fẹ́ ṣe? Kí ló dé tẹ́ ẹ fáwọn ọmọ yẹn lówó? Ẹ wá lórí ọ̀rọ̀ sensitive, ọ̀rọ̀ ńlá tó tóbi bàǹtàbàǹtà. Ẹ àwọn èèyàn ní wọ́lá, mi ò gbọ́ voice message yìí, mi ò dé ní gbọ́, torí pé àwọn èèyàn bíi mi, gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀ rí, gbogbo ala máa ń sáré kìtàkìtà kìtàkìtà. A máa gbọ́ voice message màmá èyí, màmá ti ń bọ̀, ẹ màmá ti ń bọ̀, màmá ń bọ̀, ẹ ṣé o ti gbọ́? Ọ̀gẹ̀ àbí agbádá náà ń kó sí polówó kiri ń sìn. Àṣejù ò dáa. Ọ̀rọ̀ àwọn ọmọ adélé, ẹ̀yin lẹ rán wọn ń ṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ rán wọn ń ṣẹ́, má fi àwọn ọmọ yẹn parí iṣẹ́, má fi wọn da lúdònù. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ìwọ tó bá sọ pé mo lòfin wà ní mo fẹ́ jẹ́jọ́ yín, ọ̀pọ̀ yín ló máa kú kó tó tójọ́ yẹn. Gbogbo wọn tó bá ti ní lọ́kàn lóòótọ́ lóòótọ́ pé máa ṣẹ̀wọ̀n, máa pe kò ná mi, máa pe Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run, máa pè Ọlọ́run á lè gbèjà mi jà. Ọba gbèjà kẹrù kó boníjà, alágbádá aná ńlá, ẹlẹ́wù ẹ̀tù ọ̀wọ́ kẹ̀ǹbẹ̀ ńlá rẹ̀ bí ìjà, ọba tó fi orí ìjókòó ẹ̀ tó jẹ́ ìmọ́lẹ̀ ló wà ń bẹ̀, tó jẹ́ ibi ẹsẹ̀ ẹ̀ níbi ẹsẹ̀ ẹ̀ lọ́hùn, òkùnkùn bírímù bírímù ní tẹ́nìkan ò lè rí. Ìdí èyí, ibo lẹ kówó sí tẹ́ ẹ fi náwó sí àwọn ọmọ adélé mọ́? Tẹ́ wá ní owó ti tán, ẹ tún gbé account jáde pé kọ́ máa lọ dá owó. Ẹ ti ná $500,000 tán. Ọ̀rọ̀ àkóso rẹ̀. Ẹ̀yin ìwọ kan lè máa lọ bínú bí bá ti ń sọ̀rọ̀. Ṣé mo ń lẹ̀ ẹ́ lójú? Okú mọ̀ pé ẹ̀yin mùmú, ìwọ mùmú, ìwọ sọ̀bọ̀ndéré sọ̀bọ̀ndéré tí mo ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó lè ṣe ẹ ní làákàyè, ọ̀rọ̀ làákàyè kó kí mú gan mága. Ọmọ tó bá gbé ṣẹ̀kẹ̀rẹ̀ lọ sílé èèyàn, tó bá ń tẹ owó jáde ńbẹ̀, tó ń kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, tó ń tẹ ṣẹ̀kẹ̀rẹ̀, tí ẹni tó múgùn yẹn tó bá ti wọṣẹ́, tẹ́nìkan bá fẹ́ já kó ńbẹ̀, ó máa dọ̀tá ẹni yẹn ni. A mú ẹni tó ń jà yẹn, a sọ dọ̀tá, a máa ṣépè fún ó ń ṣépè ẹwẹ́wẹ́wẹ́wẹ́. Bó jẹ́ ìyàwó ní ọdẹ ìyàwó kọ ìyàwó. Ọ̀pọ̀ yín ló ti dẹ̀yìn kọ́ wálé àlè. Ẹ lè dẹ́ ẹ̀wọ̀ program mọ́. Ẹ lọ mú iṣẹ́ ẹ̀kú tiẹ̀ tí wàá ṣe ń sìn, ẹ̀kú tiẹ̀ ti dóyìnbó ẹ̀kú gbò. Ibo lẹ́ abadé báyìí? 300,000, 300 country letter, ó gba $500,000. Ẹ gbogbo yín, ẹ bá mi gbóyè lọ sórí exchange rate kẹjá wò. Táwọn ará bí Sunday Igboho la ló gba 75,000. Ìyẹn àṣírí àwọn yẹn, àwọn ẹ̀sìn gbogbo ọjọ́ tó máa ń ṣe rally náà ń kó ọ̀kadà jáde, náà ń kó ọ̀pá ńláńlá jáde. Owó tẹ́ ẹ dá fún wọn, òun làwọn yẹn fi ń kó ọ̀pá jáde, náà fi ń kó ọ̀kadà. Tẹ́ bá ti rí wọn, ẹ rí wọn lórí ọ̀kadà, àwọn ọmọ Yorùbá ni. $500,000, ìbílẹ̀ kò sí tẹ́ ní owó ti tán pé kán tó máa lọ dáwó. Ẹnikẹ́ni ò sọ pé kán máa dáwó, ṣùgbọ́n àwọn ọmọ akọgun tẹ́ ẹ ní ẹ̀kọ́ sílẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa lẹ́yìn o, ó máa lẹ́yìn. Agbaṣọ ẹ̀yẹ lára ọ̀pọ̀ èèyàn.
Aṣọ lòmíì di rédèrèdè. Ẹ ti gbọ́, aṣọ olòmíì di játijàti. Ìwọ tó o bá dẹ̀ mọ̀ wípé lóòótọ́ lórí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ní media wọ́n ní lélẹ́yìí, tó o róòótọ́ ọ̀rọ̀ ńlẹ̀, tó o sì ń dojú ọmọ Yorùbá bolẹ̀, àfàẹ́ sí kóòtù Ọlọ́run. Ẹ gbọ́, a ti ṣe kíni, a ti fẹ́ sí kóòtù Ọlọ́run, kọ́lọ́run bẹ́ẹ̀ jà, káwọn alálẹ̀ bẹ́ẹ̀ jà, nítorí o mọ̀ òótọ́, ó dẹ̀ ń tọmọ Yorùbá, ó ń tọmọ indigenous Yorùbá people níwọ̀ media kan. Ẹ gbọ́, ó mọ̀ òótọ́ o. Mo tún sọ, ìyá Dúpẹ́ Onítìrí, gbogbo ọmọ Yorùbá kì í ṣe ọ̀dẹ̀. Ẹyẹ máa ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí wa mọ́ lórí voice message. Ayàn yín ní dídà ni. Nígbà tí wọ́n kọ lẹ́tà, wọ́n print lẹ́tà, wọ́n gbé lẹ́tà lọ ọdún kan, 300 company, owó ti tán, 500,000 US dollar. Ẹ fi gbé lẹ́tà, ẹ fi gbé embassy, ẹ fi wọ plane, ẹ fi gbadélé wọlé. Àwọn adélé tẹ̀lé gbé wọlé, àwọn ọmọ ológun wa 20 kìíní kan, ẹ̀nà roughly $10,000 lórí wọn láàrin bí odidi bí ọdún kan. Out of $500,000, ẹ̀nà $10,000, ó kù 490,000. Àdèmọ̀ pé wọ́n yẹn ju US$500,000 lọ. Ẹ má fúlù ọmọ Yorùbá. Mo mọ̀ pé ẹ tọ́jú owó yẹn kọ́ má bàa béèrè nǹkan kan, torí pé ẹ mọ̀ pé ìtàn yá ń bẹ̀ pọ̀ òun ni. Ṣùgbọ́n ẹ wá fi lọ̀ wá wò ní pé gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ bá ti lè jẹ, ẹ wá sọ pé ẹ ńgbà tí owó ti bí ajá ti ṣàlàyé fún wọn ti ná tán, àti sọ pé owó yẹn ti lọ, ìyẹn ti di bygone is bygone nìyẹn. Ẹ̀yin lè dáwó láti lè lọ pàdé Adelé. Màmá, owó wa wà lọ́wọ́ yín, à ń retí Adelé. Ẹ jẹ́ kí peace kó jọba láàrin ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ti wá jẹ́ kí peace yìí jọba, ìyá Dúpẹ́ Onítìrí, Chief Mrs Dúpẹ́ Onítìrí Abíọ́lá, mo pè ẹ copy ibẹ̀ yẹn kẹ́ẹ̀gẹ́ ẹ jù ú sí màmá Wálé Àlè sọ fún yín pé ìyá Dúpẹ́ Onítìrí, peace la máa fi gba ilẹ̀ Yorùbá. Ẹ kọ́ jẹ́ kí ìṣọ̀kan àti àlàáfíà kó jọba láàrin àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ní kọ́ Àwórì nìkan kọ́ ló ní Democratic Republic of Yorùbá. Ẹ má sọ di company yín, kì í ṣe company yín, company gbogbo di ó ọmọ ó tù fẹ̀ ní ìyá Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ kí peace kó kọ́ jọba náà. Gbogbo ẹni tó bá ṣẹ̀yìn tẹ́ ẹ náà ní dáríjì, kò sọ̀rọ̀ má dáríjì láńgbájá lórí ìrìn àjò yìí. Gbogbo alájọ ní ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, peace, ìṣọ̀kan àti òmìnira ó gbọ́dọ̀ jọba. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sílẹ̀kùn sílẹ̀ káwọn èèyàn kí gbogbo wa kájọ lọ pàdé Adélé ni. Wálé Àlè ló sọ bẹ́ẹ̀. Opinion ti tèmi ni, personal opinion mi ni, ẹ gé bẹ̀ yẹn, opinion mi ni. Ìṣọ̀kan, àlàáfíà gbọ́dọ̀ jọba láàrin ilẹ̀ Yorùbá. Ẹ bá fẹ́ lọ pàdé Adélé, nígbà tí ẹ ń san a máa lọ pàdé Adélé 2025 yìí là ń lọ, là ń ṣe kíní kan. Ẹ ti tún gbé jáde ń sìn màmá, ẹ̀yin gbé jáde pé owó ìdánda, owó ti tán. Àní ẹ̀ lè da lúdò nù. Ìyá Dúpẹ́ Onítìrí, ẹ̀ lè da lúdò nù, ẹ̀ lè da lúdò yìí tó wà nílẹ̀ yìí nù. Ìrìn àjò tẹ́ ẹ ti dá ẹsẹ̀ léyìí, ẹ gbẹ́dọ̀ rìn láàrin yìí. Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí tó bá dénú àdó dídí, wọn ní má fọ̀rọ̀ ibi mẹ́rin kan kì í fọ̀rọ̀ òbí bá jásẹ̀. Mo ti ṣe léyìí náà. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ fi mí ré, Olódùmarè bá mi fún wọn ré. Ẹnikẹ́ni tó bá bí mi, tó bá ṣépè fún mi, Odùmarè Òṣùmàrè, gbogbo ohun tó bá ti ṣẹ́, jẹ́ kó dúró nínú ilé ẹ̀, lórí ọmọ ẹ̀, lórí ìyàwó ẹ̀, lórí ẹbí ẹ̀, lórí ọkọ ẹ̀, nínú ìran ẹ̀. Jẹ́ kí gbogbo ohun tó gbà lérò lórí mi, jẹ́ kó ṣe déédéé ẹ̀ pẹ̀lú àṣẹ tòdùmarè. Mo dágbére fún gbogbo wa pé ògo èmi àtẹ̀yin kò ní di ìbànújẹ́. Àánú Ọlọ́run ti wà lórí ayé gbogbo wa. Àárí bá ti ṣe àárọ̀ náà gbogbo. Ẹ̀yin media sọnù, ẹ̀yin media, mo ti tún fún yín l'assignment ní ìrọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ ká tè amúlégbé kóòtù mi, ẹ tètè jẹ́ ká tún gbóhùn akọ̀wé. Ẹ mọ̀ pé bí bàbá yín, ọ̀gá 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 olúwayé, ọ̀gá ọ̀gá ti tún wá, ọ̀gá ọ̀gá ti tún dé nírọ̀lẹ́ yìí, ọ̀gá ọ̀gá ti tún wá ṣe program. Ẹ dẹ̀ gbọ́dọ̀, èmi ni alágbádá onídàndógó pẹ̀lú oníkẹ̀ǹbẹ̀, onídàndógó ni mí pẹ̀lú oníkẹ̀ǹbẹ̀. Alágbádá yọ tiẹ̀ ń bẹ̀, oníbùbá pẹ̀lú ṣòkòtò. Ẹ tètè lọ gbé ìtẹ́ ẹ máa rán bẹ́ẹ̀. Ẹ̀yin media, ọmọọṣẹ́ àwọn tí ò gba freedom àti pásítọ̀ tó fẹ́ kú lẹ́nu ọjọ́ yìí àti pásítọ̀ tó fẹ́ lọ bá ìyá mi lọ́nà ọ̀run, ọmọ àlè àgbàlagbà, òpònú pásítọ̀ táǹtí mi, àǹtí mi agbọdún, àǹtí mi abẹ́ gbọdún 7 lọ́wọ́ òun pẹ̀lú bọ̀dá Kàmọ́rù, òun nìkan ọ̀kan náà lẹ́jọ́ jẹ́ gbé òun pẹ̀lú bọ̀dá Kàmọ́rù. Iná àkọ́bí kan nínú àwọn ọmọ ìyá mi oníwọ̀n fẹ́fẹ́ ìyá mi, àná ó máa kú lẹ́nu ọjọ́ yìí. Òkú ọ̀run ìyá mi ti ń wáwọ́ sí ẹ lọ́nà ọ̀run wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lọ̀ kó lè lọ sọ̀hún. Ẹ ti mọ̀ pé irú wèrè pásítọ̀ yẹn tí mo ń sọ̀rọ̀ ń pẹ́ yìí, ẹ ti mọ̀ pé kì í ṣe ní rí. Òkú ọ̀run ni pásítọ̀ tó fẹ́ fẹ́. Ẹ gbọ́ bí pásítọ̀ tó ti náà fẹ́ yan ìyàwó, òun fẹ́ yan ìyàwó bàbá àlè, bàbá mi ló máa pa ìtorí ẹgbẹ̀jì ni.
Wàá kàn tiẹ̀, àwọn kan tiẹ̀ ju mágùn lẹ̀ fún ẹ, bó bá gbọ́ wàá ta tẹ́rù. Babysitter, bàbá babysitter ní London bí mo ti fún ẹ l'assignment, lọ gba assignment kó bẹ̀rẹ̀ sí ní ṣe látọ̀la. Èyí tí mo ti wá sọ nípa ìyá yìí ilé lórí ìyá Dúpẹ́ Onítìrí lórí ọ̀rọ̀ owó yìí, assignment ni mo fún yín o. Ẹ tètè bọ́ síta lọ́la, kẹ́ ẹ tètè tún bẹ̀rẹ̀ pé yín. Tẹ́ ẹ bá ti wá ṣépè yẹn, á jẹ́ pé Ọlọ́run jù yín lọ. Tẹ́ ẹ bá tún wá ṣe, mo tún wá fà yín sí kóòtù Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ bá ti rò níbi lórí mi, back to sender. Mo dágbére fún yín kó dàárọ̀, oorun ayọ̀ la máa sùn.
The baby of Yorùbá nation. Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá a ti rí ẹyọ kan tàbí méjì, a ti rí dìmú nínú ìta tó gbọ́ yìí. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. No retreat, no surrender. Ẹ wá raṣọ. Gbogbo ẹ̀yin màmá, bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọ, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Ọdún ti dé, ọdún ti dé, ẹ wá raṣọ. Àwọn new new sets, ó tún ti ṣe kí ni beam, ó tún ti wọlé bìbà. New new wears, àwọn different different style, different different designer, ó ti wọlé sọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ kí n turn camera mi ná, kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn. Ẹ jẹ́ n gbé báyìí. Yes, ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè, kámẹ́rà ò lè káṣọ ẹ̀tàn wá sísàlẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọmọdé, ẹ mo lọ́mọdé, aṣọ èèyàn sísanra, aṣọ èèyàn tí ò sanra, aṣọ èèyàn tó ga, aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Tó bá jẹ́ léèsì lẹ́fẹ́, ó wà available. Àwọn léèsì ní lókè yìí. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available. Tó bá tún wá jẹ́ wípé Kampala, àdìrẹ, ẹ mo ń bọ̀, ẹ má bínú. Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, àdìrẹ náà tún ṣe kí ni, ó tún wà available. Èyíkéyìí tẹ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ọdún yìí àyàbò fún wa. Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin màmá, bàbá, ọdún àyàbò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo láwọn agbádá complete set, complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní. Ẹ lè máa wò lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, ẹ̀ tájọ ṣe fídíò kọ̀, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgò, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn. Ṣé damask lẹ́fẹ́ ni? Àwọn latest wears tán ló ń sìn, ó wà. Tẹ́ bá fi àwọn brocade tó mú yes, ó wà. Tẹ́ bá fi àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà. Búbù, ó wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o. Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o, aṣọ ni mò ń tà. Kádẹ́gbà Yorùbá nation. Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá nation and I stand for my business. Yorùbá nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Ṣé wọ́n bá mi ra aṣọ? Mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo kaftan, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Kaftan ni, kaftan òun lélẹ̀. Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour yìí, another colour wà. Kò sí òde tí kò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ.
Ṣé party ni, ṣé mosque ni, ṣé church ni, anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n, ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi, kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, different different design, different different style, different different colours, different different colours, colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní. Tó bá jẹ́ àǹkárá ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ kàmpálà ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tó rán sí kàmpálà pẹ̀lú aṣọ òkè tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà. Tó bá dẹ̀ jẹ́ pé gown náà ni, àwọn fine fine gown tó fi aṣọ òkè àti kàmpálà ṣe, tó ní zip níwájú, mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni. Gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ni. Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní. Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, I get your size. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá mi, ẹ pè mí. Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní. Anyone, any design, àwọn beautiful beautiful wears, ńlá wà, kékeré wà. Mo láṣọ $20, mo ló ní $100, mo ló ní $150 ẹyọ kan, mo ló ní $30, mo ló ní $50, mo ló ní $70. Gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé wá rí, kò sí wípé à aṣọ ilé $20 ní mi lè wọ́ lọ party, bàbá ńlá rọ́. Ẹ wo most of our native ti máa ń lò yẹn, $20 ni mo tà wọ́n. $20 ni mo tà wọ́n. Most of them, àwọn aṣọ tí máa ń lò yẹn, I sold them $20. Ẹ wo how pretty they are. Kì í ṣe aṣọ tẹ́ máa kì sómi, tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan, tí ò ní ṣe kíni, tí ò ní ṣe wọ̀ mọ́, àlòtúnlò ni. Inú aṣọ mi ìmí wà mẹ́, mo ti wọ̀ lẹ́ẹ̀mẹ́rin, ẹ máa rò ó dẹ̀ ń tuntun síbẹ̀ ni, ó ń tuntun síbẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Tó bá wá jẹ́ pé àwọn senator wears, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mùsùlùmí, ẹ bá mi rajà, ẹ̀ ní dààmú. Àwọn aṣọ tẹ́lẹ̀ lò lọ́ fi kí yídì, mo ní gbogbo ẹ̀. Ẹ tètè ra àwọn aṣọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share show. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín. Ẹ̀yin náà ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, ẹ ní rárùn, ẹ ní báwọn dológun àná láṣẹ Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fi aṣọ tẹ́ lè lò lọ sí mosque, tẹ́ lè lò lọ sí yídì, tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè lò lọ sí church, ẹ̀yin láì kẹ́ máa lọ native lọ sí church, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní wọ́n bìbà àjọṣe video call, màá fi wọ́n yìí lóríṣiríṣi, màá dẹ̀ send ẹ̀ sí yín. Mo láwọn size lóríṣiríṣi. Bó bá lè jẹ́ yín mummy náà ni lẹ́fẹ́ bá wọn daddy select, mo ní wọn. Kódà tẹ́ bá fẹ́ kàǹkó agbádá lọ sí ìdì, ẹ fẹ́ ṣe ayẹyẹ pé yes, ká ṣe get together party, pé Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ oṣù àwẹ̀ Ramadan láyọ̀, àparí ẹ̀ láyọ̀, a fẹ́ jókòó kájọ jẹ ẹran ọdún, kájọ jẹ oúnjẹ ọdún, ẹ̀yin àtàwọn club yín, fans yín, mo ní aṣọ tẹ́lẹ̀ lò tó jẹ́ orúkọ náà tí ò sí lọ kábọ̀, and they are all cheap. Ọjà mi ò wọ́n, ọjà mi ò wọ́n, owó gbígbé náà dẹ̀ gara. Same tẹ̀yìn mummy mi náà, tẹ́ bá fẹ́ kàǹkó, bóyá ẹ̀yin mẹ́ta ẹ fẹ́ lọ aṣọ orúkọ náà, àbẹ́yìn méjì ẹ fẹ́ lórí aṣọ kan náà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣé lace lẹ́fẹ́ ni, àbá àǹkárá two colour, àbí damask, àbí àǹkárá with aṣọ òkè, àbí kàǹpálà pẹ̀lú aṣọ òkè, ṣé ìtọ́ kóṣẹ́ sí ni, ṣé full stone ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa Show ni. Kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin alájà pátápátá, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì náà, àwọn ẹlẹ́tì tí ń bọ̀, àwa náà máa ṣọdún kérésì. So ẹ̀yin náà wá ìtẹ̀ra aṣọ yín sílẹ̀, kẹ́ ti jù nǹkan yín sí wardrobe, because dọ́là ta ló fọ́, ó dà pé dọ́là yẹn tuntun ti ń ṣe ojú bákanbàkan àti mọ́ kókó. Ó dẹ̀ lè dàsìkò ọdún sí kí gbogbo ẹ ti di kíni, kó ti gòkè láì. So ẹ tètè wá aṣọ yín lẹ̀. Ó dẹ̀ tún lè ṣe kíni, ó tún lè drop, kó jẹ́ pé owó times two, owó tó yẹ kẹ́ fi raṣọ méjì lẹ́ máa fi padà rẹ́yọ̀ kan. So kí gbogbo ẹ̀ tó dà bẹ́ẹ̀, ẹ tètè pè mí kẹ́ wá raṣọ ọdún sílẹ̀. Àwọn jewelries náà dẹ̀ wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá raṣọ. Ẹ wò, tẹ́ bá ní owó kékeré, Ẹ máa ra set of jewelries pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ máa promise yín ẹ with guarantee pé kì í ṣe jewelries tẹ́ máa lò one year tó máa bó, kì í ṣe jewelries 2 years tó máa bó, kì í ṣe jewelries 3 years. Tẹ́ bá gbọ́ jewelries àlòtúnlò tó yẹ pé ìgò máa wà surprise pé, "Ah, jewelries ló ṣe tuntun báyìí mọ́ mi lọ́wọ́," tó yẹ pé àwọn èèyàn máa rò bí gold lẹ lò ó, bó ṣe máa jáde síta tó máa yọ full set, owó kékeré ó rà pẹ́ láṣọ lọ́dọ̀ Lady K. So ẹ pè mí kẹ́ bá mi dòwò pọ̀. Ọdún ayọ̀ la máa ṣe. Mo dẹ̀ láwọn fine fine purse náà, mo láwọn beautiful beautiful purse tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò lọ sí get together party, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ kómọ, ẹ lè lò lọ ìṣílé. Kò síbi tẹ́ lè lò lọ. Any country tẹ́ bá ti wà, Lady K fi Olúwa ṣò máa send ẹ̀ sí yín. Any country tẹ́ bá ti wà, màá bá yín send ẹ̀. So mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi rajà o, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ má wá gbàgbé gbogbo ẹ̀yin fans wa, iléeṣẹ́ tí ẹ Natural Herbal, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ patronize wọn, gbogbo ẹ̀yin Lady K fans tẹ́ patronize iléeṣẹ́ TL Natural Herbal. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wá tí patronize iléeṣẹ́ TL, kí lẹ̀ ń dúró dè? Jẹ̀dí ṣe yé ẹ̀ lógún jẹ̀dí, nǹkan ọmọkùnrin yóò ṣe dáadáa. Ẹ̀ mọ̀ pé jẹ̀díjẹ̀dí náà máa ń kọ̀ sí ẹ̀. Jẹ̀dí máa ń pa mòrà mọ́ àtọkùnrin àtobìnrin lára. Jẹ̀díjẹ̀dí tẹ̀ ń wò yẹn, ara burúkú ló máa ń fi body dà. Tó bá ti pọ̀ jù, òun náà ló máa ń padà di diabetes, tó máa sọ pé lágbájá ní diabetes, tàmẹ̀dó ní diabetes. Iṣẹ́ ọwọ́ jẹ̀díjẹ̀dí ni. Ẹlòmíì báyìí, ah, in fact, ká tiẹ̀ má sọ mọ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni. Jẹ̀dí ti wọ́n lé mọ̀ àtọkùnrin àtobìnrin. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ̀ lè ṣe dáadáa, ẹ wo Làǹdẹ̀, ẹ jẹ́ fi Làǹdẹ̀ polówó ọjà. Tẹ́ bá lọ sórí péjì Làǹdẹ̀, ẹ láwọn ibi tó ti ṣe fídíò tíyàwó ẹ̀ ti bára gbo jẹ̀díjẹ̀dí, tó ti máa gbo jẹ̀dí, tíyàwó nítorí kò lè ṣe dáadáa. At the end of the day, Làǹdẹ̀ ká ọkùnrin 21 tó bá yàwó ẹ̀ sùn, ìyàwó ní kò lè ṣe dáadáa. Ẹ Ọlọ́run ò ní ṣe ti gbogbo ẹ̀yin fans Lady K bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, Ọlọ́run ò ní ṣe titi yín bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tètè wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ tí ṣàkíyèsí wípé ẹ lè ṣe dáadáa, àbí ẹ̀yin tẹ́ wò wípé age ló kọ̀ sí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ age. Àwọn bàbá 90 years, wọ́n ń bímọ, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń perform. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. Béèyàn bá ṣe ṣe ara ẹ̀ sí ni. Ẹ wo Wàsíù Àyìndé, ta ló lè sọ wípé ó ti súnmọ́ 20 years? Táwọn kan bá máa sọ ẹ 70 years. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe birthday 68 years. Táwọn kan bá máa sọ pé owó ló fi túra ṣe. Ẹ jọ, kí ló ṣẹ̀yìn tẹ́yìn náà lè túra yín ṣe? Kí ló ṣe yín tẹ́ lè túra ṣe? Ìyàyẹ ìtọ́jú kéékèèké, òun ló máa padà di odidi sí àgọ́ ara, tára máa fi look young, tó máa fi look fresh. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wà ní 60, 55, tẹ́ ẹ̀ sọ wípé nǹkan ọmọkùnrin yóò lè ṣe dáadáa mọ́, éèjì ò jẹ́ mọ́, ẹjọ́ sá, ẹjọ́ ẹ tutù ẹ̀ dànù. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n fún yín ní àwọn àgbo tó jẹ́ pé tí ẹ bá lò ó, nǹkan ọmọkùnrin tẹ́ rò pé ti travel out yẹn, kò lè ṣe dáadáa mọ́, àgbà ti dé, ó máa máa dìde ní. Ẹ mọ̀ fi lé wọn kiri kíṣìnì ni. Kódà ẹ máa ká wọn mẹ́nu step dánwò, ẹ máa rún mọ́ ni, ẹ máa rún mọ́ ni. Oògùn wà nílẹ̀ Yorùbá, àgbo wà, ewé àtegbò ó wà fún wa nílẹ̀ Yorùbá. Àwa là kọ́ bí ara sí ló fi dàbí wípé ààrí oògùn lò nílẹ̀ káàárọ̀ òjíire. Àgbo wà. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, gbogbo àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, ṣé diabetes ni, ṣé ikùn yín tóbi ni, ṣé jẹ̀díjẹ̀dí ni, ṣé ẹ lè dóbò dáadáa ni, èyíkéyìí tó bá ń ṣe yín, ẹ̀yin ṣáà ti pé èmi ò fẹ́ mọ̀. Tèmi ni kí n fún yín phone number. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á dẹ̀ máa check on you láti máa béèrè pé how far, báwo ni? Torí pé kí ni, àwọn àìsàn tá à ń wò yìí, ó pé oríṣiríṣi lágọ̀ọ́ ara, ó pé oríṣiríṣi nínú àgọ́ ara. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tó jẹ́ wípé ewé àti egbò ó wúlò fún láti lò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal.
Ọkùnrin lo àgbo wọn, obìnrin lò ó. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ fẹ́ kójú yín kó tutù láì lo filter, láì lo filter, yàtọ̀ sí tí kámẹ́rà fóònù bá ṣe bla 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 bla, kámẹ́rà not the same, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì yìí. Ẹ̀yin tẹ́ tí wọ́n fẹ́ ra African food ní ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ló ti dé, ẹ wá ra rice ọ̀fadà, ẹ wá ra èlùbọ́ ọ̀ṣu, èlùbọ́ ọ̀ṣu gidi original, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra epo pupa, semo, poundo yam, gbogbo ẹni mò ń tà o. Gbogbo lòwò ní Lady K. Ẹ bá mi rajà o, kéré o, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní nìkan ṣayé yín o. Gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra oyin gidi, ẹ fẹ́ ra òróró, òróró church, àwọn òróró àdúrà, lọ́fíńdà àdúrà, ọṣẹ àdúrà, ẹ tí wọ́n ti fi àdúrà ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi sí, àánú ni, deliverance ni, curse breaker ni, victory soap ni, victory oil, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, àbẹ́ ìforí kó jàǹkárí wọ̀ ẹ́, àbẹ́ lálàá burúkú pé wọ́n gbé nǹkan sí yín lórí, àbẹ́ ìjẹun lójú oorun, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún àwọn spiritual items tẹ́ lè lò tí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣe kí ni, tó máa kárígò. Ọdún tuntun láwa yìí o, gbogbo alájọ máa gbóhùn rere ṣe láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo dẹ̀ fàsìkò ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ̀ ń patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you all, thank you so much. I can't love gbogbo yín less. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, I thank you all for patronizing my business. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní ṣàṣetì o. Ẹ̀yin tẹ́ ẹ ti patronize wa náà, Ọlọ́run á bùkún fún yín. Ọmọ olùbùkún òde ọ̀run á bá mi bùkún fún yín. Ẹ lè rí owó láti fi patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tan all notification bell yín, ẹ lè máa gba notification wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ó ti yé yín, ẹ lè máa gba notification wa. So gbogbo program tá a bá ti gbé wá, ẹ lè máa mọ̀. Tá a bá ṣe live, ẹ mọ̀. Tá a bá ju fídíò lẹ̀, ẹ mọ̀. Platform yìí, ó wà fún pé láti máa já ẹ̀yin èèyàn sí gbogbo bó bá ṣe lọ lórígun mẹ́rin àgbáláyé. Mi ò ní wáyé tì. Ẹ ṣé, ire o.